Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí èmi pẹ̀lú patient mi tó kàn gbà mí nímọ̀ràn ni, because sometimes tí a bá wà attracted sí àwọn tó máa take advantage of us, ìgbà míì ó máa sú wa, a máa rò pé ṣáwa lèèyàn burúkú. Nǹkan tí mo sọ lọ́dọ̀ patient mi nìyẹn, pé sometimes when people treat you harshly and you are good to them, you are kind to them, you are generous to them, they are brutal, they are not honest, they betray you, they don't respect you. Sometimes you start doubting yourself pé ṣéyàn burúkú ni mí? Ó ló máa ń ṣẹlẹ̀, Yomi. Ó ní but sometimes a ní láti jókòó ká take accountability life ara wa. Don't just sit down by yourself, Yomi, sometimes kó wò wẹ́, because wọn ò lè purọ́ fún wa. Tó bá dé wá tiẹ̀ purọ́ fún wa náà ńgbà míì, a lè purọ́ fúnra wa, because sometimes people will lie to you too, because bí àwọn tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọn ò ní sọ pé èèyàn burúkú ni. Ó ní but you know yourself more than anybody. Ó ní sit down once in a while. Ó ní jókòó sí yàrá ẹ̀, kó wá rántí àwọn nǹkan tó lè rántí títí tí o fi dé age tó wà yìí, kó rántí àwọn oore tó ṣe, kó rántí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tó ṣe. Ó ní tó bá ní pen, paper, ó ní kí n kọ sílẹ̀. Ó ní kí n wá wò síra wọn. Ó ní kí n tún wá wo àwọn nǹkan tí mò ń ṣe nísìnyí, kí n kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ó ní nǹkan tí n bá ṣe tó dáa tó pọ̀ ju nǹkan burúkú lọ, ó ní mi kì í ṣèyàn burúkú. Ó ní because kì í ṣe pé mo fẹ́ fi pépà yẹn wọn ẹlòmíì, èmi ni mo ní. Ó nígbà míì tá a bá ń ṣoore fáwọn èèyàn tó ń fi ibi san fún wa, ó ló máa ń sú wa pé a máa máa doubt ara wa. Ó ní don't ever doubt yourself. Ó ní ìwọ̀nba tí òun fi mọ̀ mí tí mo wá ń tọ́jú òun, ó ní tó ẹ pé first day tí mo wá a click, ó lóun ò ní jẹ́ kí n padà wá mọ́. Ó ní à kì í ṣe patient nurse relationship. Ó lóun rí mi bí ọ̀rẹ́, and I smile. Ó ní sometimes we attract negative people to our lives. Ó ní then kí n má gbàgbé pé gbogbo àwọn èèyàn tó bá wá sí life wa, they come for a reason. It might be a lesson, it might be a blessing to us, and one or two things we learn it from them, whether positive or negative. Ó tó wáyé pé positive, a fẹ́ máa ṣe nǹkan yẹn. Tó wáyé pé negative, a ní fẹ́ ṣe nǹkan yẹn mọ́. Ó ní but don't for once doubt yourself. Ó ní please don't do that. Then má sọ pé o ò ní ṣoore mọ́, má sọ pé o ò ní ní ọ̀rẹ́ tuntun mọ́. Ó ní mi ṣáà rí òun sì pé tí n bá ti sọ pé mi ì fẹ́ lọ́rẹ̀ẹ́ mọ́, mi ì ní fún òun ní chance pé láti mọ òun, kóun náà mọ̀ mí. So mo á ní kí n gba gbogbo wa nímọ̀ràn. Sometimes we do good, but àwọn èèyàn ò ní rí. But continue doing good. Don't be stupid about it o. Take care of yourself too, but continue doing good. Gbogbo nǹkan tá a bá ṣe láyé, ó ní reward ẹ̀. Má jẹ́ kí anybody jẹ́ kó doubt ara ẹ̀ pé èèyàn burúkú ni ẹ́, unless èèyàn burúkú ni ẹ́. Be truthful, don't betray anybody. Respect àwọn èèyàn, respect boundaries wọn náà. Tó bá láwọn ò fẹ́ nǹkan báyìí, má ṣe fún wọn, má sọ̀rọ̀ wọn láì dá lẹ́yìn wọn. Don't throw anybody under the bus. Just do good only, because your goodness is not to them alone. Only God is seeing your goodness. Only God ló dẹ̀ máa fún wa ní reward ẹ̀, kì í ṣe èèyàn ẹgbẹ́ wa. Nígbà míì, ìgbà míì, èèyàn ẹgbẹ́ wa náà máa fún wa ní reward yẹn o. But if you are looking for reward from Fellow human beings, wọ́n máa let ẹ down nígbà míì. Your reward is from God Almighty that created you. Ọlọ́run ń gbé ẹ̀bi fún ẹni tó ń ṣe rere. Òun ló mọ̀ wá, òun ló dá wa. So my advice to people, fellow people tó ń gbọ́rọ̀ mi, family members, friends, strangers, continue doing good. Má harden heart ẹ láti do better for people. Ọlọ́run ló ń sanre fẹ́dà. Ọlọ́run á sanre fún gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.